ربنا تقبل منا إنك أنت السميع العليم.
Àṣẹ Ọlọ́run ọba òun la tẹ̀lé ńgbà tẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ mọ́ṣáláṣí yìí ní méní méjì. Gbogbo ẹni tó ní kọ́bọ̀kọ́bọ̀ ń bẹ, Ọlọ́run máṣá ìṣe wa lọ́mọ àlìjánná.
آمين.
Nígbà tí èèyàn bá parí ẹ̀ tán, ìtànàbí Ibrahim sọ lèyìn ó sọ.
ربنا
Ó ní ìrẹ̀ Ọlọ́run ọba.
تقبل منا.
Ọlọ́run gbà á lọ́wọ́ wa níjọsìn.
إنك أنت السميع العليم.
Gbogbo yẹn ẹjẹ́ aṣọ ẹjẹ́ àjọsọ.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
Ọlọ́run kọjá ọba ká ṣiṣẹ́ ká ní bó bá fẹ́ bó bá fẹ́ àti ṣe ná. Ṣíṣe ni tiwa, gbígbà ọwọ́ Ọlọ́run ló wà. Ó ṣèlérí fún gbogbo ẹni tó bá ránṣẹ́ ẹ̀ ṣe o. Yá ayọ́ alladhina amanu.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run ni mo pè é tẹ́ gbèmí Ọlọ́run ọba gbọ́.
إن تنصروا الله
Bẹ́ẹ̀ bá lè ránṣẹ́ èmi Ọlọ́run ṣe.
ينصركم ويثبت أقدامكم.
Màá ràn yín ṣe. Màá tún fẹsẹ̀ yín múlẹ̀. Allahu Akbar. Àwọn tí wọ́n rò bóyá ọ̀fẹ́ làlìjánná, ọba tó dá àlìjánná ní kò rí bẹ́ẹ̀. Nínú Sóràtù Nájímù.
أفرأيت الذي تولى.
Allahu Akbar. Ọlọ́run ní ẹ wá wo ẹni tó pẹ̀yìn dà bóun ò ṣe tọ́lọ́run mọ́.
وأعطى قليلا وأكدى.
Ìgbà ó ti náwó síbì kan ló bá lóun ò ṣe mọ́. Allahu Akbar.
عنده علم الغيب فهو يرى.
Ọlọ́run ní abẹ́ni tá à ń sọ ìyàbọ̀ onímọ̀ ìkọ̀kọ̀ ni.
أم لم ينبأ بما في صحف موسى.
Òun rẹ ní táṣìírí fún ẹ irú ń tá a fi rán ànábì Musa.
وإبراهيم الذي وفى.
Òun rẹ ní ṣàlàyé fún ẹ irú iṣẹ́ tá a rán sí Ibrahim, iṣẹ́ tá a fi rán sáyé.
ألا تزر وازرة وزر أخرى.
Òun náà ní pé ẹlẹ́rù kan ò ní rẹrù ẹlòmíì.
وأن ليس للإنسان إلا ما سعى.
Ẹ̀dá ò sì ní jèrè nǹkan kan lálẹ́ kìá máa fi tó bá sapá fún.
وأن سعيه سوف يرى.
Ṣé wàá rí gbogbo apá tó sa yẹn, ọ̀rọ̀ Ọlọ́run ó fi hàn ẹ́ báyìí.
ثم يجزاه الجزاء الأوفى.
Àwa san ẹ́ lẹ́san lẹ́kùnrẹ́rẹ́, ẹ bá ń ṣe àmín.
آمين.
Ọlọ́run kó san gbogbo alẹ́ san lẹ́kùnrẹ́rẹ́. A ṣe ní ṣètò Ọlọ́run náà. Ọlọ́run béèrè àwọn àbéèrè kan torí ẹlòmíì bẹ́ẹ̀ bá ní ó wá kọ́lé igbó yóò kọ́ abẹ́ ẹ̀gbọ́. Ibi tí wọ́n ti máa da yírú ibẹ̀ ní náwó sí. Ṣùgbọ́n ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀wùjọ́ tẹ́ ẹ pilẹ̀ mọ́ṣáláṣí, ẹ wà àwọn kan tí wọ́n ti náwó sí tí wọ́n ò sí láyé mọ́. Ọlọ́run lémi Ọlọ́run ọba, kò sí ohun tẹ́ ẹ ṣe báyìí tẹ́ ẹ bá rí tá a bá ròyìn tó bá ròyìn èèyàn kan. Ìpè lágbájá yìí, ó má fa àlìjánnà ṣèfàjẹ́. Ọlọ́run ní rárá o, ó ṣiṣẹ́ rẹ̀ ni o. Innal muttaqina fi jannati
في جنات وعيون.
Àwọn tó páyà Ọlọ́run ọba.
في جنات
Àwọn ni ó wà àlìjánnà.
وعيون.
Kákúrò mọ́tò ń sọ̀ ń bẹ̀.
آخذين ما آتاهم ربهم.
Ìwọ̀n Ọlọ́run ọba wọn fún ọ, wọ́n máa gbẹ̀ ẹ̀san náà bá wọ́n máa gbẹ̀ ẹ̀san náà.
إنهم كانوا قبل ذلك محسنين.
Ọlọ́run ní ọ̀fẹ́ kọ́ ni mo fún wọn, ọ̀fẹ́ kọ́ o. Innahum kanu qabla zalika muhsinin.
محسنين.
Wọ́n ya ẹni re ni o, wọ́n ṣiṣẹ́ re ni o.
كانوا قليلا من الليل ما يهجعون.
Àwọn tá à ń sọ yìí díẹ̀ ni wọ́n fi máa ń sùn lóru. Abẹ́gbọ́.
قليلا من الليل ما يهجعون.
Irun náà máa kí, nọ́fìlà náà máa yàn, Ọlọ́run ni wọ́n máa pè lóru.
وبالأسحار هم يستغفرون.
Tó bá tún di àfẹ̀mọ́júmọ́, wọ́n máa ṣe astaghfirullah fọlọ́run ni.
وفي أموالهم حق للسائل والمحروم.
Ó láwọn èyí tá a bá fún wọn lówó, owó wọn, wọn a máa ná sọ́dọ̀ Ọlọ́run. Èyí tí wọ́n tọrọ lọ́wọ́ wọn, wọ́n á fún wọn. Èyí tí wọ́n ò tọrọ gan, wọ́n gbà yí pé Èdè tọ́lọ́run sọ ni pé wà mí má rọ̀zákínà kún. Ẹ lè gbọ́ kọ́lọ́run ní kó náwó tiẹ̀ fún òun Ọlọ́run. Yóò sọ fún ẹ pé ihun tí mo fún ẹ ná fún mi. Ẹ pariwo orúkọ Ọlọ́run.
وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين.
Ọlọ́run Ibi tá a wà yìí, àwa kọ́ la fagbára wa kóra wa jọ síbí. Ṣe mọ̀ pé agbára wa ò dè ní? Àwọn ilé ìwòsàn kan ń bẹ lẹ́kọ̀ọ́ lọ báyìí, ilé àdáni, tìjọba. Tẹ bá débẹ̀ lórí bẹ́ẹ̀dì, ẹ lè bá di, ẹ lè bẹ́ran ọmọ èèyàn lẹ́ẹ̀bà ń bẹ̀. Àìmọ̀ ṣe kọ́ ló gbé wọn débẹ̀ ò, mímọ̀ ṣe wa kọ́ ló ní àwà ń bí o. Ẹni tí ń bá ń dákẹ́ lọ́wọ́ yóò wá rí kíákíá kí àṣìlẹ̀ ayé náà jù báyìí lọ. Ṣé mò ń lọ rèé? Ẹlòmíín lówó ń báǹkì tí ò sẹ́ni tó mọ àfòun nìkan. Ìgbà yẹn ni ó máa sáré pè wọ́n, ó yẹ ẹwà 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 ẹwà, mo tọ́jú nǹkan báyìí sí alásìkò yẹn. Anabisa salam ní owó tó fẹ́ fún yín yẹn kì í ṣe owó tiẹ̀ mọ́, owó àwọn ọmọ rẹ̀ ni.
Allah.
Ẹ á gbà túbà yín máa ń lámì yògẹ́rìgìrì, ẹni tí kò báyìí tí máa pọ̀ ká kú. In tí mò ń sọ ni wípé nínú Súrátù Bákọ́rà, Ọlọ́run ní wàmínà nas man yattakhizu min dunillahi andada yuhibbunahum kahubbillah walladina amanu ashaddu hubban lillah walau yara alladina zalamu iz yarawna al'azab anna al-quwwata lillahi jami'a wa anna Allaha shadidul azab istabarra'a alladina tubi'u mina alladina taba'u wa ra'awhum al'azab. Allah.
Allah.
Ó ní àwọn nǹkan kan wà tá àwa ń sáré tẹ̀lé láyé, àròpọ̀ òun ló wúlò. Mọ́tò mi rè, ìlè yáyàn, ìlè yáyàn ní bàbá gbọ́ tẹ̀lé mọ́tò abẹ́gbọ́. Aṣọ mi rè rọrọ, báṣọ ẹ bá yà ó máa gbé lọ bẹ́ẹ̀ ni, mi ò lè yẹ láṣọ yìí kò lò. Ó ní àtẹni tí ń gbọ̀n tẹ̀lé nǹkan àti tẹ́ ń gbọ̀n tẹ̀lé láyé, ilé iṣẹ́ ni o, ilé ni o, ọmọ ní gbogbo ẹ̀. Ó ní sàbàrà lẹ́dínà tóbi wúmínà lẹ́dínà tábàwú, yàgò fún mi ń bọ̀ wá ṣẹlẹ̀ láàrin ìwọ àti tó ń gbọ̀n tẹ̀lé.
Allah.
Oníjọ́ tá a bá rí yàgò fún mi yẹn, pátá àdí ẹ̀ gan yóò yàgò fún ọ, ṣọ́ọ̀bù rẹ yóò yàgò fún ọ, kí ni jẹ́ singlet àìwọ́ lọ abẹ́ ìgbọ́rọ̀ mi.
Allah.
Gbogbo nǹkan rẹ yóò yàgò fún ẹ. Ọ̀kọ́lá lẹ́dínà tábà yóò máa wá sọ fọlọ́run pé Ọlọ́run, láwọn anna lànà káràtà kálọ̀ lè jẹ́ kí n padà sílé ayé lẹ́ẹ̀kan sí fana tàbàrà àmínú kámá tàbàrà omi, èmi ni ó kọ́ yàgò fún kínní kó kínní ó tó yàgò fún mi.
طول الأمل الموت يأتي فجأة والقبر صندوق الأمل.
Iṣẹ́ rẹ̀ yìí tẹ́ ẹ ṣe yìí, ẹ jèrè ẹ̀ láyé, ẹ jèrè ẹ̀ lálẹ́ kìyàmọ́.
Allah.
Gbogbo yóò tiẹ̀ bá ń ṣàmì mọ́.
Àmín.
Ṣé èyí kí mo ti ṣe kí n tó dé? Kí lójúṣe mọ́ṣáláṣí? Òun ni tí mo fẹ́ fi ṣe àkọlé ọ̀rọ̀ mi. Mọ́ṣáláṣí àkọ́kọ́, ilé ta ni? Ilé Ọlọ́run. Ẹ ṣeun. Ṣẹ́rí ilé Ọlọ́run tá ń pè yẹn, gbogbo ayé ni ilé Ọlọ́run. Tá níbi táwa yìí?
Allah.
Tá nínú yàrá wa?
Allah.
Lillahi ma fi samawati wa ma fi
في الأرض.
So kẹ́kọ́kọ́ gbọ́ àgbọ́yé yẹn pé a bá ti sọ pé ilé Ọlọ́run, gbogbo àyè nílé Ọlọ́run o. Bá a ṣe wà, a lè kírun bí a bá lè kírun. Àmọ́ ó ṣèlérí tá a sọ fún wa lẹ́ẹ̀kan pé yàtọ̀ sí yàrá tí wọ́n fẹ́ máa sùn tó jẹ́ kémi náà ni mo ní, tó bá dídí gbé búlọ́ọ̀kù kan kalẹ̀ fẹ́mi Ọlọ́run, ṣé mọ̀ pé kò ṣeé ṣe ká kọlẹ̀kùn yàrá rẹ̀ bá fẹ́ kírun, àbí? Ó ṣàdáyanrí ààyè kan sílẹ̀ fẹ́mi Ọlọ́run. Ẹ wo bẹ́ẹ̀ tí kùnrin gidi. Ẹ dàgbé gbàtẹ́ mi àtàlájì ra láàsì gbàtẹ́ fẹ́ ṣí tẹ̀gbè ní àbí? Ọlọ́run bá bá dúró tì yín.
Àmín.
Ojú òde ní tì yín láéláé.
Àmín.
Ń gbé èèyàn kan gbé pírójẹ́tì pé ànímọ̀ kọ́ mọ́ṣáláṣí kiri. Mo tiẹ̀ máa ń fẹ́ bèrè lọ́wọ́ yín pé ṣé àlìjọ́nà kan náà làjọ fẹ́ wọ̀ ṣá? Ẹ tẹ̀ tí kẹ̀yìn sí i.
Ọlọ́run níjó sú yín.
Àmín.
Torí pé wọ́n níjọ́ tí iṣẹ́ téèyàn bá ṣe tó bá ti jọ́ lójú, ìjọ́ náà ló di ọ̀rẹ́ ìmùlẹ̀ àṣetánì.
Allah.
Ìtumọ̀ ẹ̀ ni pé kò yá ní ṣe dáadáa mọ́. Ní ó bá wúra ẹ̀, irú bàbá wa tó kọ́ wa ń kéwú, Imam Sùwé ni wọ́n kọ́ ni ṣe báwọn kan ò tiẹ̀ kọ́yàn ń kéwú, àbí làwọn náà bá yà dúró. Ọlọ́run ní í ṣe tèmi àti yín bẹ́ẹ̀.
Àmín.
Ẹ̀yin ìyá wa yìí, ẹ̀yin bàbá wa yìí, gbogbo ìgbà tí wọ́n bá ti pè wá, ibi tọ́lọ́run bá ní agbára sí rèé o. Kò sí nǹkan kan tó kéré níwájú Ọlọ́run. Tíyàn bá ní ₦5 mo fi sí, ó ní lè yóò fi kìzúsà àti mísà tì í, kẹ́ni tó lówó gan lè náwó gan ni mo ṣe fún lówó gan.
ومن قدر عليه رزقه
Ó ní ṣe rí ìwọ tí mi ò wá fún lówó púpọ̀,
فلينفق مما آتاه الله.
ìwọ̀nba tí mo fún ẹ ni kò máa ná.
لا يكلف الله نفسا إلا ما آتاها.
Torí mi Ọlọ́run mi ò kí ń bí ìyàn ní tí n bá fún ẹ bá ń gbórúkọ Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Iṣẹ́ àkọ́kọ́ ni pé Ọlọ́run là ń sìn nílé Ọlọ́run, àkọ́kọ́ nìyẹn. Ibi ìrun kíkí, ibi tá a ti jókòó, tá a ti ṣe wáàsí. Ọ̀pọ̀lọpọ̀ lénìí tí wọ́n bá ti kírun tán ní mọ́ṣáláṣí báyìí, wọ́n ó ti mọ́ṣáláṣí pa ni. What it simply means is that we do not understand the role of the masjid. Mọ́ṣáláṣí ilé ìjọba níbẹ̀. Láyé Ànábì wa Muhammad, Seat of government ni, ibi ibùjókòó ìjọba ni.
Sallallahu alayhi wa sallam.
Torí pé ìjọba tó bá wọ mọ́ṣáláṣí yóò rántí Ọlọ́run. Irú gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ Nàìjíríà, táwọn èèyàn jalè tán tán tún fẹ́ torí ara wọn ṣòfin pé kí òfin yẹn ó má mú àwọn. Abẹ́rẹ́ nǹkan tó ń lọ lọ́wọ́ Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ wọn sẹ́nítọ̀ míì tẹ́ rí ń bẹ̀, ìmíì tún jẹ́ lọ́ọ̀yà àgbàlagbà àmọ́ kò mọ̀fin. Mo kàn rí gbọ́dọ̀ ń pé ọmọdé olóṣèlú ń gbogbo wọn. How can you use a National Assembly Act to remove something established by the Constitution? Abẹ́ gbọ́rọ̀ mi. Inú Constitution lọ̀rọ̀ immunity wà. Ẹ wọ́n kí immunity yẹn ó jọ èdè Yorùbá, immunity. Àbí immunity ní pé ká múyàn ká mutì, Ọlọ́run ń wò wá. Àṣàrà ìlú mú ẹ tán. Ẹni kò lè bọ́mọ́ lọ́run lọ́wọ́. Ẹ wá ń ṣe òfin, òfin náà ni pé tábà sáré amend ẹ̀, then gbogbo ẹ̀ṣẹ̀ tó ń kí Senate president ó ṣẹ̀, wọn ò ní lè mú mọ́ tó ló jẹ́ Senate president. Káwọn èèyàn má tiẹ̀ bẹ̀rù. Ẹ wo àwọn ibi tá a máa ń bẹ̀rù yìí, àwọn ilé ìwà tó bẹ̀rù, gbogbo ẹ̀wọ̀n tí ń bẹ Nàìjíríà kì í máa ń ṣe ẹ̀wọ̀n, àwọn èèyàn màkọ́lẹ̀ wọn. Àdírẹ́sì ilé mà ló yàtọ̀, àsìkò tí wọ́n bá fi wà lẹ́wọ̀n. Irú àsìkò tí wọ́n bá wà lẹ́wọ̀n, tí wọ́n bá mọ bọ́ ṣe ń lò, èèyàn ha Kùránì tán kó tó kúrò ńbẹ̀. Ṣé o pé kò sí distraction, kò sẹ́ni tí ó pín aṣọ ìkómọdé bẹ́ẹ̀. Àsìkò ìrònú pìwàdà níbẹ̀. Máa ń sọ pé inú ẹ̀wọ̀n àti ilé àdírẹ́sì ló yàtọ̀. Ọlọ́run má ṣe wá lẹ́lẹ́wọ̀n.
Àmín.
Àmọ́ wọn ò mọ̀ yí pé nǹkan kan bẹ́ẹ̀ nù sàárè tó ju táwọn fẹ́ ṣe yìí lọ. Ilé ìjọba, ibi ìjọba ń jókòó sí, òun ni mọ́ṣáláṣí. Tọ́rọ̀ bá dàrú bẹ́ẹ̀ bá wọ mọ́ṣáláṣí tẹ́ yan náfìlà méjì tẹ́ gbé síwájú Ọlọ́run, Ọlọ́run ó yanjú ẹ̀. Mo máa ń sọ pé kí ni nǹkan tó affect ọba ilẹ̀ Yorùbá? Wọ́n lọ́ba òkè ń rókù. Ah, mo ní wàhálà máa dé o. Because èèyàn kan kú ní ìfẹ́ dárúkọ ìlú wa, wọ́n wá ń tà láti gbókùn yẹn lọ sí palace. Tí kábíyèsí wí tó gbọ́ hint kan bọ̀ bá ní ẹ èèwọ̀ ọba orókù. Ẹni tí ò bá ń rókù ọkàn rẹ̀ ò lè rọ̀, kò lè gbáyé fúyẹ́. Àdó Muhammad tó bá tẹ òkú sílẹ̀ báyìí, olójú tó ní wáàsí fún yín, wọ́n á máa gbé òkú wá sí mọ́ṣáláṣí. Kí lè rí ní Saudi Arabia? Irun wo la kí tá a kírun sókù lára? A máa gbé òkú wọ mọ́ṣáláṣí ká lè rí jàmọ́ tí ó pọ̀ tí wọ́n kírun sí lára. Torí àsìkò tó bá kú yẹn, wọ́n ní ẹ kéde ikú ẹ̀ kí èrò pọ̀ nínú àwọn ẹni rẹ̀ tán lè kírun sí lára. Ìyẹn náà ṣe ní tó bá jẹ́ bẹ́ẹ̀, Ẹjọ, èèyàn mélòó ló ń kírun ní Kaaba? Mílíọ̀nù. So ara àǹfààní tíjọba máa rí òun náà ni pé wọ́n máa wọ mọ́ṣáláṣí, wọ́n máa tẹríba fọlọ́hún. Irun kíkí wà symbolic. Gbogbo tó bá jẹ́ dàálẹ̀ fọlọ́hún ní jẹrun, wà á kọ́kọ́ tẹríba, á ní kò tí ì tóun forí rẹ̀ kanlẹ̀, torí kò sí tí ó mú ìyà jẹ àwọn èèyàn náà ju ìṣègbéraga sọ́lọ́hún ọba lọ. Wa yawma yuradu alladhina kafaru ala an-nar.
ويوم يعرض الذين كفروا على النار.
Ọlọ́run níjọ́ tá a máa fi iná han àwọn kèfèrí, tá a fi entertain wọn ló má jẹ́ àwọ̀.
أذهبتم طيباتكم في حياتكم الدنيا.
Azahabtum tayyibatikum, gbogbo tá a fún ẹ o de waste ẹ. Wọ́n ti máa sọ fún wọn nìyẹn, o waste time, o waste ọjọ́ orí, o waste owó, o waste gbogbo dúkìá tá a fún ẹ, o waste ẹ.
فاليوم تجزون عذاب الهون بما كنتم تستكبرون في الأرض بغير الحق.
Èní. Ó ṣe. Faliyawma tujzawna azabal huni, ìyà ẹlẹ́tẹ̀ẹ́lérò ń retí, ìyà tí ń dojú ti ní dé o.
بما كنتم تستكبرون في الأرض بغير الحق.
Ìrun tó kí ni, ìgbéraga tó ṣe sọ́lọ́run ọba ni àti ìkọjá àyè ẹni.
وبما كنتم تفسقون.
Ìtorí náà, lára ojúṣe wa ni pé gbogbo wa ká máa dàwọ́ sí mọ́ṣáláṣí lẹ́yìn bá a kírun bẹ́ẹ̀, ibi ìgbọ́wàásí ni. Torí ẹ̀ máa ń kéde fáwọn èèyàn ní ìmọ̀ àwọn ọmọ Ìlọrin tó bá wà níbí. Ìjọ kan wọ́n ní wọ́n kọ́ mọ́ṣáláṣí Ìlọrin, àjọ lọ ní àbí?
Bẹ́ẹ̀ sà.
Lábá ní ká lọ mọ́ṣáláṣí tuntun tó ṣe ẹ̀kọ́ ká lè kírun ni wọ́n bá tì í pa.
La ilaha illallah.
Wọ́n ti débi pé ẹ ẹ lè wọnú géètì. Subhanallah. Ìjọ èèyàn bá ti ṣí mọ́ṣáláṣí ní ti ń sọ kọ́kọ́rọ́ nù.
Allah.
Ẹ rò pé police station nìkan nìyẹn sọ kọ́kọ́rọ́ ẹnu ni. Mọ́ṣáláṣí lọ̀gá ẹ̀ á ti jù ú sílẹ̀, jíjù sílẹ̀ tá a jù ú sílẹ̀ kò ju pé káwọn èèyàn lè wọlé. Ẹ wo, tẹ bá ní àsìkò zuri lẹ́ẹ̀mọ̀ sí òpópó mọ́kà mọ́ roro, àwọn kan wà bẹ́ẹ̀ tó ń ṣiṣẹ́ ni. Ẹ máa gba òṣìṣẹ́ sódà tó bá ti ń tó àsìkò, èèyàn lè lóun fẹ́ yan dùá. Akí àwọn bàbá wa kọ́ máa wọlé. Àfàwà dúníyà náà.
Hasanatu akhiratuna hasanatu, káyé wa máa bàjẹ́ kọ́rùndùn jò ìlà.
Bàbá lékelèké ti fún kárí ayé ń kó
Sóògùn tó lè yí lékè padà ẹyẹ tí ó bá funfun, sùúrù ni ẹ ṣe dúníyà náà. Hasanatu akhiratuna hasanatu, káyé wa máa bàjẹ́ kọ́rùndùn jò ìlà.
Bàbá wa Zuglul, afẹ́fẹ́ ré kọjá.
Ẹ̀fẹ̀ gbàmú afẹ́fẹ́ ré kọjá, ẹ̀fẹ̀ gbàmú òkè lẹ́fẹ̀ tí mú tàbí ìsàlẹ̀ lẹ́fẹ̀ tí mú tàbí òkè, afẹ́fẹ́ òṣèdì mú ẹ̀yẹ́ dààmú ara dúníyà náà. Hasanatu akhiratuna hasanatu, káyé wa máa bàjẹ́ kọ́rùndùn jò ìlà.
Ẹ bá ń gbórúkọ Ọlọ́run tó mi.
Allahu Akbar.
Bàbá wa ni wọ́n dé yẹn.
Adamallahu hayatahu.
Ó dáa tó jẹ́ pé àsìkò tèmi ọmọ wọn ń sa tí ń ká lífù lọ́wọ́ síta òní bàbá wọlé. Ẹ bá ṣe náà àti iná fún bàbá wa, Ọlọ́run kó bá a lọ́rẹ̀ mi wọn.
آمين. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Lára ìta máa ń lo mọ́ṣáláṣí fún là ń sọ lọ́wọ́ tí bàbá wa dé. Òun náà ni ilé wáàsí ni. Ẹ má jẹ́ kí gbogbo wa ó sọra wa di mùsùlùmí inú Ramadan. Mùsùlùmí inú Ramadan, ṣe mọ̀ wọ́n tó ń pè bẹ́ẹ̀? Inú Ramadan nìkan làwọn máa ń gbààwẹ̀ àkọ́kọ́. Bí Ramadan bá lọ, kò sáàwẹ̀ mọ́. Inú Ramadan nìkan làwọn máa ń ṣe wáàsí. Bí Ramadan bá lọ, inú Ramadan nìkan náà máa wá ń gbọ́ wáàsí. Tọ́lá àwọn àfáà fẹ́ ṣe wáàsí, àwọn tí ó gbọ́dà ìṣe làwọn ẹ̀ rí pé a ti wá sọ Ramadan dàsìkò sẹrímọ́nì.
Ìgbà tí wọ́n sì sọ fún àbá káàbọ̀ ṣe wá sí inú kí ó tí bàbá wa kọ́ wa wàlítákùnù mi ń kún lọ sọ o.
ولتكن منكم أمة يدعون إلى الخير.
Wọ́n ní káwọn kan ó dìde nínú yín tí wọ́n máa pèpè sójú ọ̀nà.
ويأمرون بالمعروف.
Tí wọ́n máa pàṣẹ pé léyìí lóde, eléyìí ní kẹ́ ṣe.
وينهون عن المنكر.
Tí wọ́n máa ní eléyìí òde ẹ̀ gbọ́dọ̀ ṣe.
وأولئك هم المفلحون.
Ọlọ́run láwọn tó ṣe bẹ́ẹ̀ ni ó jèrè. Ẹjọ́, báwo ni wáàsí ó ti ṣiṣẹ́ bí ò bá sílé kéwú? So tá a bá ń fẹ́ kí mọ́ṣáláṣí ó ṣojúṣe ẹ̀, a gbọ́dọ̀ prepare àwọn tí ó take over mọ́ṣáláṣí. Òun ni irú ilé ẹ̀kọ́ ńlá tí bàbá wa dá sílẹ̀. Ọlọ́run kó bá a lọ́rọ̀ ẹ̀mí wọn lẹ́ẹ̀kan sí.
Àmín.
Torí wípé gbogbo ala máa ń fẹnu sọ, àmọ́ àìfara ṣe ń bá sọ, ẹ̀yin lè máa parí ẹ̀, máa wòran o. Ìmọ̀lólàdínì ṣẹ́rí pé ẹ̀yin lè parí ẹ̀. Àmọ́ tẹ́ ẹ bá lọ ọ̀pọ̀lọpọ̀ ilé kí ó ń sìn, kò sí support, kò sẹ́ni tí ń sanwó ẹ̀. Bá a fà bá kọ́ mọ́, a mú 50,000, a san fún tíṣà léèwé, a gbọ́ 45,000, a fún tíṣà lẹ́sìn. Tó bá di kó lọ ilé kéwú, owó tí ò wúlò. Àwọn aládẹ fẹ́ kí wọ́n ó di mọ́ṣáláṣí mọ́. Mo ń sọ ilé yìí nítorí pé ìgbárùkù ti mọ́ṣáláṣí, ẹ gbárùkù ti ìmọ̀ àwọn tí ó di mọ́ṣáláṣí náà mú. Ọ̀pọ̀lọpọ̀ mọ́ṣáláṣí lè ní korofo ní, kì í ṣe pé kò séèyàn ń bẹ̀, kò sí onímọ̀ tí ń darí ẹ̀ ló fà á. Tó ní mímọ̀ bá tún wá dé, problem kan tó wà fún gbogbo mọ́ṣáláṣí, òun náà ń pè ní committee. Ẹ má bínú, ẹ̀yin committee tẹ̀ wá ń bí o. Committee mi ti di committee. Committee, ẹ rọra pẹ̀lú àfa. Committee, ẹ gbìyànjú láti kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àfa àti ń ṣolórí mọ́ṣáláṣí yẹn, torí wípé ìgbà àsìkò oorun tó, òun lẹni ó bọ́ wájú. Èmi máa ń sọ fún wọn lẹ́kọ̀ọ́, màá ní gómìnà wọn lẹ́yìn number one. Ìyẹn ìgbà tá tiẹ̀ ní mùsùlùmí á ní bẹ́ẹ̀ ni, màá ní kò burú, tábà dé jímọ̀ á test ẹ̀. Kò lè bọ́ wájú èyí tí ò mọ ìdájọ́ kọ̀bùlé àti bàdì, tó bá kárí láfídélẹ̀ gan pẹ̀lú agbára ni. So àáfàá tí wọ́n gbé wájú yẹn, òwe lọ́lọ́run pa, aṣíwájú yín nìyẹn o. Nǹkan kan wá wà tó wá mọ̀ tó lè tó ayé, ìmọ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀ tó lè tó ẹbí. Àwọn tíra pẹlẹbẹ tẹrí tíra pẹlẹbẹ, ó lè tó orílẹ̀-èdè. Àmọ́ ń gbà tá a bá fi lọ́kàn balẹ̀, bóyá ń sin adámọ́ṣáṣí lẹ̀, a ṣètò salary. Ṣe rí gbogbo wa, mo fẹ́ bẹ̀ wá, àáfàá tí ó kọ́ ọmọ wa ń kéwú yẹn, ìjọ tó bá struggle struggle, tó manage manage manage, tó bá dọjọ́ wòlímọ̀, tó bá mọ́mọ́ yẹn síta, ẹ ti san 50,000 láì mọ ìgbà fún tíṣà lẹ́sìn 45,000, tó bá mọ́mọ́ yẹn síta pé àwa ń fẹ́ 10,000 náírà.
Látọwọ́ yìí.
Ẹjọ èló lẹ́gbẹ̀rún mẹ́wàá? 10,000. Lẹ́wàá rí àfúsá tí ó mọ jáde ńgbà 10, ó ti ṣe ₦5 láti jẹ ta. Owó yìí ò lè pé ₦500 tí ó fi. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Bá a bá sọ̀rọ̀ mọ́ṣáláṣí, tá a sọ̀rọ̀ àwọn àfáà, bí ẹni tó kọ́ hospital kalẹ̀ tí ó sọ̀rọ̀ àwọn dókítà tí ó manage ẹ̀.
Allah.
Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, ilé ẹ̀kọ́ ni tá a ti ń yanjú gbogbo ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti sá fún mọ́ṣáláṣí, ilé oríṣiríṣi nǹkan ni wọ́n ń gbọ́rọ̀ lọ. Ẹ jẹ́ ká gbìyànjú. Láyé àná Muhammad sasala, mọ́ṣáláṣí ilé ìgbàlejò ni, mọ́ṣáláṣí ilé ẹjọ́ ni, mọ́ṣáláṣí ilé ìṣe àpérò lórí ètò àwọn mùsùlùmí ni. Ẹ jẹ́ á padà sí mọ́ṣáláṣí. Fàfíìrù
Ilallah.
Ọlọ́run bá àlékè ọlá àwọn kí nígbà tí bàbá ti dé, kò ní ìdí kí n sọ̀rọ̀ mọ́. Àwọn báyìí tí mo sọ, Ọlọ́run kò fa àlùbáríkà sí.
Àmín.
Ọlọ́run má ṣe ìjókòó ní ìbàlẹ́jọ́ aburú fún wa.
Àmín.
Ọba tí ó ṣe wá lẹ́ni tó lè kọ́ mọ́ṣáláṣí, Ọlọ́run jẹ́ á lè gbẹ̀san àwọn tó kọ́ mọ́ṣáláṣí.
Àmín.
Ọlọ́run wá ṣe wá lẹ́ni tó lè lo mọ́ṣáláṣí.
Àmín.
Ẹ̀san tí wọ́n wá ń gbà ń bẹ̀, Ọlọ́run bá má ṣàjẹ́ àrígbà.
Àmín.
Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh.